Mi ò bú Sego, ọ̀gá wa ní Sego, ọ̀rẹ́ àwọn ọ̀gá mi ní Sego. Kí Sego fún mi lówó, ebi pa mí. Ah! Mo rí pé Sego fún ọ̀dàlẹ̀ lówó. Ah! Ju Sego fún ọ̀dàlẹ̀ mọ́tò Koko Zaria. Ó jóyè ọmọ mi ní wọ́n yí ẹ̀, ọmọ tó tọ́mọ lọ́wọ́ fún mi. Ó tún gbé lọ party tí MC pè mí, ó fi hàn mí one on one. Mo ní kó lé wọn, á ṣeré fún wọn. Ah! Eré tẹ bá ṣe, ẹ sábà ká ṣeré gbà ẹ, tẹ bá lọ ṣe ń sìn, àtúmọ̀ ṣeré fún yín. Ẹ pẹ́ sáré gbọ́dọ̀ ń lọ, gbogbo ẹ̀ ń lọ. MC kan wò mí pé, "Ah, na my pass man o, this man." Ah, bẹ́ẹ̀ MC ṣe rọ́gẹ̀dẹ̀, àwọn náà rọ́gẹ̀dẹ̀. Àwọn alágbára ló sọ àdẹ̀ MC, àwọn alágbára ló sọ àdẹ̀ mi náà o. Nàìjíríà kọ́ mi sà Nàìjíríà.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́ ti ń gbọ́ wa. This is DJ Naija. Don't forget to subscribe, like and share. Ó ga o, Portable tún ti yẹnu padà o. Ẹ̀yin tèmi, Portable tún ti yẹnu padà o. Ṣe ṣáà rí pé òun ló ń tàwọn sí Koko Zaria ẹ̀ tó ní ó ṣe gbá òṣàwo, ó bá ìyá ọmọ mi sùn fọ́dún kan, ó tún fi hàn mí lójú mi, kò sí ní tó máa ṣe sí i. Wò ó, ẹ má lọ ta sí MC o. MC na sure person ẹ bọ̀, òun ò bá Sego jà o ẹ, ṣùgbọ́n ẹ Koko Zaria ló ń bá jà bọ̀. Koko Zaria tó ń bá jà yìí, ìmúlẹ̀ ti Sego ni. Kò sí bójú ṣe máa ta bá imú tí ò ní ta bá ojú. Ẹ ṣàlóhùn ò bàjà. Ṣàdédé látún rí lórí fọ́nrán kan pẹ̀lú ọba ọ̀rẹ́ Sego tó ṣàtúnlọbẹ̀ tó ní ọba lòun bá ṣe o, ẹ̀ òun bá wọ Sego ṣe o. Sego tún ti rán òun ní Mẹ́kà báyìí o. Wọ́n ti ní kóun lọ sí Mẹ́kà, ṣùgbọ́n nínú fọ́nrán yẹn náà láti rí tí Sego wá pé Koko Zaria pé wá, Koko Zaria ní tó ń sọ̀rọ̀ sí ìmúlẹ̀ tèmi ni, ó ò lè máa sọ̀rọ̀ sí bẹ́yẹn. Láti wá rí i pé Portable o, ó ti yẹ inú padà o, tó tún wá ti ń bẹ Sego o. Òun lè lárí tó pe Sego ní ọ̀dàlẹ̀ láìpẹ́ yìí, tó ní Sego ọ̀dàlẹ̀ ní ẹ̀ ọ̀dàlẹ̀ MC, ó tún wá báyàwó òun sùn bọ̀ nísìnyí. Ẹni tó pariwo pé wọ́n báyàwó òun sùn lójú òun, eléyìí lágbára gan. Kí odidi ọkùnrin jáde kó ní wọ́n báyàwó òun sùn, kán wá fún ẹ lówó, kó wá bẹ̀rẹ̀ sí í tún bẹ ẹni tó báyàwó ẹ sùn. Kò níjà ti parí láàrin yín, kò sí jà mọ́ ẹ pé obìnrin yẹn ni olófo. Nígbà tí wọ́n mọ̀ pé obìnrin yẹn ni olófo tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́lákòókò, kí ló mú ẹ máa drag ẹni tó lọ bá obìnrin sùn? O gbọ́ pé ó rape ẹ̀ náà. Obìnrin tí wọ́n bá gbọ́ pé wọ́n rape, èèyàn máa ní yes, obìnrin yẹn o, ah, ẹ mọ̀ láti bá ọkùnrin tó rape ẹ̀ jà. Ẹ ò rape ìyàwó mi ni, ò bá ṣe lájọṣepọ̀ by force ni. Bóyá ilé kò bá lájọṣepọ̀ by force, ó náwó fún ni. So bẹ̀rẹ̀ tí wọ́n ti mọ̀ pé obìnrin lè tẹ̀lé ẹni tí owó bá wà lọ́wọ́ ẹ̀ lọ anytime, any day. Bọ̀ ìwọ tó fi tara ẹ wá sọ̀rọ̀ náà tó wá fún ní change, tó wá gbéyàn ẹ fún ẹ lórí kámẹ́rà, kò bẹ̀rẹ̀ sí apologize fún yàn yẹn, tó níjà ti parí láàrin yín, ẹ obìnrin yẹn ni. Bọ̀ tuntun wá gbàgbé pé o ní ó ń bú MC, o ní ọ̀dàlẹ̀ ni. Ṣé kì wá ṣe ọ̀dàlẹ̀ báyìí mọ́? Ó ti wá di èèyàn gidi báyìí. Ẹ̀yin tèmi, ẹ̀já jọ̀gbọ̀, ẹ̀yin náà máa fòpinion yín sínú comment. Ṣé bó ṣe rí leléyìí, àbí ó ti padà lẹ́yìn MC ni, àbí ó yí wà lẹ́yìn MC, àbí ẹ lálákọ̀ọ́kọ́ náà kò lóun bá Sego jà bọ̀, ó lóun bá Koko Zaria jà. Ó ní number one, ó bá yàwó sùn. Ó ní number two, ó ní ọ̀dàlẹ̀ MC ni. Ṣé kò wá dalẹ̀ mọ́ báyìí ni? Ó ti wá di pòun wà nù kákọ́sì Sego báyìí, ó ti kẹ̀yìn sí MC. Ẹja àjọgbọ̀n.
Ó ti lọ. This one jẹ́ Oklahoma, ó ti lọ. Ọ̀gá mi, God bless you. Iwájú ọ̀gá mo wà, God bless you, ó ti lọ. Ẹ má kóbìnrin ṣáàtì báyìí, kóbìnrin máa lọ bá òbòlòbó jẹ́ òbó ti lọ, kówó wọlé dàsọ̀ máa lọ sọ pé èmi àti Koko Zaria àti parí ìjà o. Òbó Mo ká wá sókè fún yín o.
Koko Zaria jà.
Bàbá Sego ló sanwó ẹ̀, God bless you. Oníjọ́ ìṣẹ̀ṣẹ̀ wọlé. Mo fẹsẹ̀ múlẹ̀, wọ́n lè yọ o. Wọ́n lè yọ o. Èmi àpáyọ̀ àlàyé, God bless you. Irọ́ o.
Ìkàlà yẹn mọ̀.
God bless you. Irọ́ o. Nǹkan tó dùn.
Future IG, future IG.
Ijó.
Ẹ kò sí wàhálà.
Ijó.
Direct presidential direct. Fílà direct.
Àmúdá. Àmúdá.
Fílà direct. Ọmọ rẹ̀ máa wọlé.
Ìyá mi, ọmọ àjẹ́ ni mí, wọ́n ní fún mi ní múra, mo ń lọ gbàdúrà tí bá ti fọwọ́ wọ kàbá, wọ́n gbómi ìtura wálé.
Omi sẹ́mi-sẹ́mi.
Ajé, adé ẹ̀yin fáǹsì mi, mò ń lọ múra, mò ń fẹ́ lọ fọwọ́ kọ kàbá. God bless you, ẹ̀ ló kù. Bá ti fọ, àlàyé, a close mouth is a close destiny. Talk, jẹ́ kọ́ mọ̀. Báyìí kí mo bá di sọ̀rọ̀ ni, àmọ́ Tàfàṣégò. Mo dúpẹ́ pé mo dọ́dọ̀ Tàfàṣégò. Alhamdulilayi pé mo wà láyé. Ẹ̀yin bá sì ní. Wọ́n ní mo ṣe bí àbíkú àgbà, ẹ fowó yí mi padà. Ẹ mú mi lọ kàbá, àwọn oníjà àdúrà ẹ bá sì ní ẹjọ́. God bless you, sir. Ó ti lọ, màá ṣe fídíò, ọ̀gá mi, ẹ má bínú, ẹ má bínú sà, ẹ má bínú, màá ṣe fídíò, ó ti lọ, ọ̀rọ̀ obìnrin ni. Èèyàn obìnrin ni, ó ti lọ bẹ́ẹ̀ yẹn, God bless you. Ojú àti ti ọmọ òbò yẹn, ó ti lọ.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ìjọba ẹ máa ń jẹ́ ayé òní màá wá sí ẹ tó bá yẹ kó tó bá yẹ.
Ẹ̀yin tèmi, eléyìí ló ń pè ní side life o. Ẹni tó pariwo nísìn, Sego ti sanwó o. Wọ́n ní Sego ti tẹ̀wó sí ṣé MC Olúọmọ wá tẹ̀wó mọ́ báyìí ni, àbí kí ló mú kó tó wá yẹnu padà pé Sego ti sanwó, kò síjà mọ́, obìnrin ló lófo? Ẹ̀yin tèmi, ẹ máa fò opinion yín sínú comment. Báwo ló ṣe rí ní side títí yín? Tó bá jẹ́ pé yín náà bá yàwó yín sùn tó fún yín lówó pé kẹ́ tún parí ìjà pẹ̀lẹ́ tó bá yàwó yín sùn, kí lẹ̀yin máa ṣe sí? Ẹ fi opinion yín sínú comment.